Ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibi tí ẹ bá ti ń wo ìkànnì yìí. Tó bá sì jẹ́ pé ìgbà àkọ́kọ́ yín rèé tẹ́ ń darapọ̀ mọ́ ìkànnì yìí, ìkànnì Josimi TV nìkànnì tí ẹ já sí yìí láti wá lè ní àǹfààní sí gbogbo ètò àdídùn wa lọ́lọ́kan òjọ̀kan bí wọ́n bá ti ń bọ́lẹ̀ ní yàjóyàjó. A rọ̀ yín pé kẹ́ ẹ subscribe, kẹ́ ẹ sì tún tan aago ìránnilétí eléyìí tí a mọ̀ sí notification bell. Bí ẹ bá ti tẹ̀ tán, yóò fún yín ní àǹfààní sí àwọn àṣàyàn kan. A rọ̀ yín, èyí tó jẹ́ àṣàyàn ti A lí àti lé, èyí táwọn eléyìnbó ń pè ní option all tí ń bẹ lókè ní kí ẹ tẹ̀ sí, kẹ́ ẹ sì yọ̀ǹda rẹ̀ bẹ́ẹ̀. Ìyẹn túmọ̀ sí pé ẹ ti darapọ̀ mọ́ wa nù. Ìròyìn kan wá rèé eléyìí tí ó ń jáde ní yàjóyàjó tẹ́ ẹ ní láti rí, tẹ́ ẹ dẹ̀ ní láti gbọ́ láti ìkànnì Josimi TV.
Gbogbo èèyàn mọ̀ pé láti bẹ̀rẹ̀ ayé mi, ààrẹ kì í ṣọ̀lẹ. Ọ̀rọ̀ security ta involve tí a gbà kúrúbà lọ́wọ́ àwọn security agencies, ó wà lára nǹkan tó bà orúkọ OPC jẹ́. So jẹ̀yà rí olóògbọ́n ta ni tíṣà ẹ? Àwọn ìyà tá a ti jẹ síwájú òun ló ń ká ìjọba báyìí. Ìwọ tó bá tún sọ pé kí làárẹ̀ ń ṣe, kí làárẹ̀ ṣe, màá ní ara àwọn tó rán tó wá tì wá ni. Ìmí tó bá ti ń sọ jù, àájá máa fi inú ṣépè fún tó lọ́mọ̀ pé tó bá ṣe wàhálà ní láì gbàṣẹ lọ́wọ́ governors. Tí Yorùbá máa tì, àwọn máa kó má mo gàdí lé lọ́wọ́ òun náà wá. Yorùbá bà láìpẹ́ yẹn ń tìyàn dé detention kó wọ́n máa kí ẹ̀ wá ní pẹ̀lẹ́. Yorùbá wọ́n mọ̀ pé kí ni yóò ṣe é ṣe o. Wọ́n á fẹ́ tì ẹ́ sí i. Wàá rò pé àwọn tó tì ẹ́ sí ni wọ́n nífẹ̀ẹ́ ni pọ̀pọ̀ fẹ́ kó há ni. Amotekun is being run for a period of 5 years now. The governor did not misuse Amotekun. Amotekun was just a semi-structure of state police. The only thing parliament in the national level and state level have to do is just to legislate it, to give them the power to carry some gated arm and give them the power to arrest and investigate and prosecute. Those two contexts, when they had it to the structure of Amotekun, it's already being a state police. I was in the fifth memorial lecture of my good friend, late Oluyinka Odumakin. I and the president of Labour Congress was raising the issue of state police. I was shocked, was kicking against it. And there was one statement I made on that day. Dr. Joe Odumakin will bear me the witness. I said, if anything happen now, nobody will call you people. The pressure will be on Are. Two people that was working in this house, they won't call you. And look at what happened in Esinle, Orire, Ogbomoso. Those people that was criticizing, kicking against state police. No, but I haven't seen one of their interview apart from the Barrister Falana, SAN. You say, no, you want state police? Oh. Without state police, there is no way we can stop insecurity in this country. You should not run away because of a political issue. If you don't have your life and property being protected, you can't talk about politics. The first thing, protection of life and property. After that, we'll be talking of partisan issues. À ń sọ̀rọ̀ ẹ̀mí, ọmọ kò ń jà wá, ẹ̀ ń sọ̀rọ̀ òṣèlú. Òṣèlú wa ń lọ, alájọbí ló máa kú. A wà bíbá yìí nítorí pé security wà ń ta ni. Tí security ò bá sí ń ta, ìbọn ẹyọ kan tó bá yìn, bó bá tẹ̀ lágbára wọ àkọ́kọ́ take guide kó tó confront ẹni tó níbọn. So I commend National Assembly for now doing the job of good parliamentarians yesterday. Anything they done will be rewritten in the book of history. The event we are holding here now, by tomorrow will become an history. And I appeal to the president, the commander-in-chief of armed forces, president of Federal Republic of Nigeria, to quickly approve and sign the recommendation, not recommendation, the law from the National Assembly and allow the governor to start the process of recruitment or upgrading the structure they have in their disposal to state police so that our community, our state can be secure.
Channel was asking me, why do you put security as a topic? I said, that was what is ready now. That was what is happening now. That was what is affecting Nigerians. Almost every zones. Normally, 3, 4 months ago, we always say, we are more safe in the west, southwest. But what happened in Esinele, I bring another chapter to the history of Southwest on security. And those who did not have the knowledge of history did not know how the constitution of Nigeria is being run. They will say, "Kí làárẹ̀ ń ṣe?" All the security architecture of state belong to state and federal government. You can't just intrude to it without the approval or the consent of the governors. You can handle the security of a street landlord association, street. But when you are talking of a serious operation in the state, if you don't have good relationship with the governor, if the governor did not agree with you, you will be in trouble. Gbogbo èèyàn mọ̀ pé láti bẹ̀rẹ̀ ayé mi, ààrẹ kì í ṣọ̀lẹ. Mi ò dẹ̀ ń bẹ̀rù èèyàn jù jọ Ọlọ́run lọ. Kò dẹ̀ sí nǹkan tó ń bọ̀ lókè. Ṣùgbọ́n ẹni tí yóò wá máa tì, wọ́n máa kó má mú gàdí lé lọ́wọ́ òun náà wá. Yorùbá bà láìpẹ́ yẹn ń tì ọ́ dé detention pé wọ́n máa kí ẹ̀ wá ní pẹ̀lẹ́. Yorùbá wọ́n mọ̀ pé kí ni yóò ṣeé ṣe o. Wọ́n á fẹ́ tì ẹ́ sí i. Wàá rò pé àwọn tó tì ẹ́ sí yẹn wọ́n nífẹ̀ẹ́ ni wọ́n fẹ́ kó há ni. Àwọn lọ́yà ló wà lórí ìjókòó yìí. Ẹ jẹ́ n sọ ní Yorùbá. Chief Gani Fáwẹ́hìnmí, nígbà tá a bẹ̀rẹ̀ ọ̀rọ̀ security ní Lagos State, tí gbogbo èèyàn yẹn OPC ló lè ṣe OPC, Chief Gani Fáwẹ́hìnmí sọ̀rọ̀ kan fún mi. Ó ní, "Gani, if you don't solve this lọ́wọ́ yìí fún." Chief Gani Fáwẹ́hìnmí said, "You people will be in trouble." Àwọn ọ̀rọ̀ mẹ́ta Chief Gani Fáwẹ́hìnmí sọ fún mi máa ń rántí dèdè lé mi, ó dẹ̀ ṣe. Ó ṣe bọ́ wa lára. Nǹkan mẹ́ta ni bàbá yẹn bá dì wò pé àyọ̀ ló lọ. Nǹkan mẹ́ta ni bàbá yẹn sọ fún mi. Bàbá yẹn sọ̀rọ̀ yẹn kan kò pé oṣù 6, we started witnessing that problem. The trouble started arriving in our south. Díẹ̀, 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 díẹ̀. Ọ̀rọ̀ security tá a involve. Alágbára lọ́wọ́ lẹ́yìn. Ọ̀rọ̀ security tá a involve tí a gbà kúbà lọ́wọ́ àwọn security agencies, ó wà lára nǹkan tó bà orúkọ OPC jẹ́. So jẹ̀yà ní olóògbọ́n ta ni tíṣà yẹn? Àwọn ìyà tá a ti jẹ síwájú òun ló ń gáìdì wa báyìí. Ìwọ tó bá ti sọ pé kí làárẹ̀ ń ṣe, kí làárẹ̀ ń ṣe, màá lára àwọn tọ́rọ́ tó wá tì wá yìí. Ìmí tó bá ti ń sọ jù, àjẹ́ a máa fi inú ṣépè tó wọ́n mọ̀ pé tó bá ṣe wàhálà ní láì gbàṣẹ lọ́wọ́ governors. A dẹ̀ ti kọ lẹ́tà yẹn, mo ti kọ lẹ́tà sáwọn governor, ẹ jẹ́ á collaborate. 7 of February 2024 mo kọ lẹ́tà yẹn. Mo dẹ̀ copy all traditional rulers, council of obas of every state, including Kwara and Kogi ni o. Àti tí wọ́n á kọ reminder ní May tó kọjá yìí. But Ọ̀ṣun State partially wọ́n ti respond. Ọ̀ṣun State governor partially wọ́n ti respond. Ẹ mọ̀ bọ́yẹ respond, ẹ máa wà wọ́n lóṣèlú o. Wọ́n wá pè gbogbo ẹgbẹ́ tí mo dárúkọ sínú South West Security Stakeholder tó wà mẹ́yìn. Wọ́n pè wọ́n. Wọ́n wá pé OPC. Ọ̀ wá ní mi tí mo kọ lẹ́tà, wọ́n pè mí. Ìyẹ́gbọ́rú ẹ̀ ẹ fi general lẹ̀, ẹ wá pè colonel. Ṣé strategy tí general mọ̀ òun nìkan lẹ̀ mọ̀? Mí náà dẹ̀ wò wọ́n. Nígbà tó ń pè wọ́n, state coordinator wa níṣẹ́ kọ́ ọ̀nà ní lọ, tó bá lọ wọ́n máa sọ wọ́n lẹ́nu. Wọ́n ní ṣèbí wọ́n ló kọ lẹ́tà lọ. Ṣùgbọ́n tẹ bá ṣe tó bá yíwọ́ nǹkan tá a sì dílé fi jó gbogbo ayé àgbè á rí. Torí èmi á sọ̀rọ̀. Mi ò gbàdúrà kó yíwọ́ o. Torí gbogbo àwọn ọmọ tó fẹ́ involve ọmọ wa ní, but governor yẹn try. Ó ti big step. So àwọn governor yòókù kan ṣe dáadáa. Mo kí MD Nigeria Railway Corporation, Dr. Káyọ̀dé Ọpẹ́ìfà, bá mi fún ọ ní àtẹ́wọ́. Ó káre, ó gbàgbé ìpilẹ̀ṣẹ̀.
Ó tẹ̀lé pa alágbára ní ẹ báyìí. O gbàgbé background ẹ.
Ẹ kúrọ̀lẹ́ o gbogbo ilé o. Orúkọ tèmi ni Mrs Denapo Amazing. Ẹ jọ̀wọ́, ẹ máa bá wa wo ìkànnì Josmith TV.
Orúkọ mi ni Olúwatósìn Ọláyanjú. Ẹ máa bá wa wo Josimi TV.
Orúkọ mi ni Olúwatósìn. Mo bẹ̀ yín, ẹ máa bá wa wo Josimi TV.
My name is Uzebu Joseph Ugochukwu. Keep watching Josmith TV.
Orúkọ mi ni Ìyáàfin Bello. Ẹ máa bá wa wo Josimi TV.